Koiki Media, bringing the world closer to your doorsteps. Today being the 26th of July 2021. Republic of Benin la wà báyìí for Chief Sunday Adeyemo Igboho's case. As you can see, iwájú court la wà presently. You can see Palais de Justice. We are at the front of the court right now, and you can see people are already gathering everywhere. Àwọn èèyàn ti ń gather ní ibí báyìí. We trust God for victory here. Koiki Media, bringing the world closer to your doorsteps. We trust God for victory. A mọ̀ pé ní àṣẹ Èdùà, gbogbo wa a máa yọ̀, a máa dunnú, a máa jókòó ní ibí báyìí tí a wà ní. Thank you for joining live. Bonjour. From everywhere you're watching us from every part of the world. Koiki Media is live here, as we have always do, bringing the world closer to your doorsteps. Here we are at the court right now. Here we are at the court right now. Yes, as you can see, people are already gathering here. People already gathering here. Thanks for joining live. Thanks for joining live. Thanks for joining live. We love you. We love you. We love you. People trooping in and out. Àwọn èèyàn Yorùbá wa. Ṣé ti rí àwọn Yorùbá wa, àwọn èèyàn wa, àwọn ni wọ́n wà ní ibí báyìí. Ṣé ti rí, Yorùbá ni wọ́n ń sọ lẹ́nu, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni ẹ mọ̀ tẹ́lẹ̀. Thanks for joining us live. Chief Sunday Adeyemo Igboho is not a criminal.
Ní gbogbo ibi kíbi tí ẹ bá ti ń wò wá, BBC Yorùbá náà ni ẹ̀ ń wò. Báyìí, a wà ní iwájú ilé ẹjọ́ ní Kútọ̀nù, níbi tí ìgbẹ́jọ́ Sunday Ìgbòho yóò ti wáyé ní àárọ̀ yìí. Olóyè Sunday Ìgbòho náà ti wà nínú ilé báyìí, tí ó jẹ́ pé láìpẹ́ ìgbẹ́jọ́ náà yóò kò ní pẹ́ bẹ̀rẹ̀. Lẹ́gbẹ̀ẹ́ mi ni akọ̀ròyìn BBC ní tó wà ní ìlú Benin, tí àwọn náà ti ń tẹ̀lé gbogbo bí ìròyìn yẹn ṣe ń lọ. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ gbogbo ẹ̀yin ọmọ ìyá wa ní gbogbo ibikíbi tí ẹ bá láǹfààní láti máa wò wá jákèjádò gbogbo àgbáńlá ayé. Gẹ́gẹ́ bí akẹgbẹ́ mi ṣe wí, ìlú Benin la wà, pàápàá ìlú Kútọ́nù. A wà níwájú ilé ẹjọ́ Palais de Justice, Premier Instance Tribunal ti ìlú Kútọ́nù, níbi tí ìgbẹ́jọ́ ti olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà tó ti ń wáyé lọ́wọ́lọ́wọ́ báyìí. A ní àǹfààní láti sọ fún yín pé Ìgbòho ti wà ní inú ilé ẹjọ́ náà, ó ti wà níwájú àwọn adájọ́ tí ètò ìgbẹ́jọ́ tí ó sì ti máa bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi tó wa létí. Gbogbo bí nǹkan bá ṣe ń lọ, ikọ̀ ìròyìn BBC Yorùbá yóò máa fi tó wa létí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló ti wá láti orílẹ̀-èdè Nàìjíríà káàkiri gbogbo àgbáńlá ayé láti wá ṣe àtìlẹ́yìn fún olóyè Sunday Adéníyì Adéyẹmọ. Wọ́n ń ṣe ìpàdé ráńpẹ́ lọ́wọ́, gbogbo àwọn Yorùbá sì ń pe àkíyèsí àwọn èèyàn wọn pé kí wọ́n má pọ̀ nínú ọgbà ilé ẹjọ́ o, kó má di wípé yóò di wọ́lùkọlù. Ṣé mọ̀ pé ilẹ̀ Benin tá a wà yìí, ìlú kan tí ó lófin tí wọ́n sì ń tẹ̀lé òfin wọn ni. Àwọn Yorùbá sì bọ̀, wọ́n ní báyìí là ń ṣe nílé wa, èèwọ̀ bòmíì ni, kó má di pé ní tí ó fa gbọ́nmi sí omi ò tó. Àmọ́ ká máa mú dá yín lójú pé a ti láǹfààní láti rí àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn lọ́balọ́ba, àwọn lóyèlóyè, àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, ọmọ Odùduwà, láti wá ṣe àtìlẹ́yìn fún ajìjàǹgbara ajàfẹ́tọ̀ọ́ ní olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo mú dá yín lójú pé láìpẹ́ yìí.
Ikọ̀ BBC Yorùbá yóò máa láǹfààní láti kàn sí àwọn èèyàn kọ̀ọ̀kan. Ọmọ ẹni tó jẹ́ bí igbákejì olóyè Sunday Adéyẹmọ náà ti wà ní ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọmọlúkà, àti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Gbogbo bí nǹkan bá ṣe ń lọ, a máa sọ fún yín. Ilé ẹjọ́ náà lẹ́rí tí ọkọ̀ ọlọ́pàá ti ń jáde bọ̀, tí àwọn èèyàn sì ń wọlé, tí wọ́n ń jáde. Kì í ṣe pé ẹjọ́ olóyè Sunday Adéyẹmọ nìkan ni wọ́n fẹ́ gbọ́ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹjọ́ náà ló wà níwájú àwọn adájọ́ tí wọ́n fẹ́ gbọ́ lónìí. Àmọ́ èyí tó kan gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Odùduwà àti ẹ̀sìn tí ń retí, òun náà ni ti olóyè Sunday Adéníyì Adéyẹmọ tí gbogbo ayé mọ̀ sí Ìgbòho Òòṣà.
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí àti èmi ti dé láti bí ọjọ́ Friday tí a ti jọ ń ṣe àwọn nǹkan papọ̀. Ní ọjọ́ Sátidé, a jọ lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú agbẹjọ́rò fún olóyè Sunday Igboho. Nígbà tá a dẹ̀ ṣe tán, a kọrí sí àgọ́ ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni.
Kí ni ẹ lè sọ nípa nǹkan tí ojú wa rí mẹ́?
Bí ìrìn àjò wa ṣe rí nìyí, ikọ̀ ìròyìn BBC Yorùbá ti gbéra ní àárọ̀ ọjọ́ Àbámẹ́ta tó kọjá yìí. Mo fẹ́ lè sọ fún yín pé ní nǹkan bí aago bíi 8 òun láti kú òǹlé. A ní àǹfààní láti rí agbẹjọ́rò Ibrahim David Salami tí wọ́n jẹ́ aṣíwájú àwọn agbẹjọ́rò fún ikọ̀ ti olóyè Sunday Adéyẹmọ. Ní nǹkan bíi aago 8:30 gẹ́rẹ́gẹ́ òun ni agbẹjọ́rò olóyè Sunday Adéyẹmọ gba ikọ̀ BBC Yorùbá lálejò. Wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀, inú wọn sì dùn. Wọ́n ṣàlàyé bí ẹjọ́ ọ̀hún bó ṣe ń lọ àti nǹkan tó wà níwájú wọn àti nǹkan tí a gbọ́dọ̀ máa retí lónìí. Wọ́n sì lo àǹfààní ọ̀hún láti ṣe kìlọ̀kìlọ̀ fún gbogbo àwọn ọmọ Yorùbá pé kí ọ̀tìyàntì ó má wáyé lónìí látàrí bí ilẹ̀ Bẹ̀nẹ̀ tá wà yìí ṣe rí, tó jẹ́ pé ìlú tí wọ́n ń tẹ̀lé òfin wọn ni. Wọ́n jẹ́ agbẹjọ́rò Sàlámì jẹ́ kó yé wa wípé àhesọ ọ̀rọ̀ ní ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ káàkiri pé ìwé ìrìnnà ilẹ̀ Bẹ̀nẹ̀ òun ni wọ́n bá lọ́wọ́ olóyè Adéyẹmọ Ìgbòho. Nínú àlàyé wọn náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ yìí pé ẹ̀sùn tí ìjọba Nàìjíríà kà sí wọn lẹ́sẹ̀ òun náà ni wọ́n ń bá wọn ṣẹjọ́ fún. Mo fẹ́ lè sọ pé ikọ̀ BBC Yorùbá a fẹ́ ṣètò wákàtí kan pẹ̀lú agbẹjọ́rò wọn. Nígbà tá a kúrò ńbẹ̀, adé àgọ́ ọlọ́pàá etí a mọ̀ sí Brigade Criminal, Criminal Police ní àdúgbò Sensat ní lébẹ̀lẹ̀ nílùú Kútọ́nù, níbi tí a ti ní ká lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n wọn gbà wá láyè pẹ̀lú ètò ààbò tó le, gẹ́gẹ́ bí tí wọ́n sọ pé láti ọ̀dọ̀ ọ̀gá àwọn lókè, wọn gbà wá láyè kí ikọ̀ BBC Yorùbá kó ṣe nǹkan kan níbẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ikọ̀ BBC ní àǹfààní láti rí arábìnrin Rọ́pò Adéyẹmọ tí wọ́n jẹ́ ìyàwó olóyè Sunday Adéyẹmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi àwọn náà lẹ̀. Ṣùgbọ́n gbogbo ìgbìyànjú wa, gbogbo akitiyan BBC Yorùbá láti ní gbólóhùn kan tàbí méjì pẹ̀lú wọn ló já sí pàbó. Wọ́n ní ká ní sùúrù fún àwọn pé ọkàn àwọn ò tí ì balẹ̀ lásìkò náà, ká jẹ́ kí ọkàn àwọn balẹ̀ dáadáa. Tí ọkàn àwọn bá ti balẹ̀, gbogbo ohun tí ikọ̀ BBC Yorùbá bá ti ń fẹ́ làwọn yóò ṣe fún wọn. Ṣùgbọ́n aláǹfààní láti bi wọ́n pé ṣé àwọn fẹ́ tẹ̀síwájú láti máa lọ sí ìlú Germany. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ yìí àwọn ò tí ì ṣetán táwọn fẹ́ lọ sí ìlú Germany, àwọn fẹ́ mọ ibi tí ẹjọ́ ọkọ àwọn yóò tàn sí. Bákan náà ni ṣejú wa ni arábìnrin Rọ́pò fi bá àwọn ọmọ wọn sọ̀rọ̀ nílùú òyìnbó, tí wọ́n sì fi wọ́n lọ́kàn balẹ̀ pé kò ní sí wàhálà, kò ní séwu kankan. Ikọ̀ BBC tó ń láǹfààní láti wá sí ilé ẹjọ́ yìí lẹ́yìn ìgbà tá a kúrò ní àgọ́ ọlọ́pàá láti jẹ́ kí ẹ̀yin tí ẹ wà nílé kẹ́ ẹ lè mọ àpèjúwe bí ilé ẹjọ́ yìí bó ṣe wà. A ní àǹfààní láti wá síbí. Mo rò pé àwọn ìrìn àjò tí a rìn ni a láǹfààní láti rí àwọn àgbààgbà Yorùbá kan ní ọjọ́ Àbámẹ́ta ọ̀hún, ṣùgbọ́n wọ́n sọ fún wa pé àwọn ń ṣèpàdé lọ́wọ́. Ní àná tí ṣe ọjọ́ Sunday, ọjọ́ ìsinmi, ikọ̀ BBC lọ sí ìlú Àjòhùn nígbà tí wọ́n gbọ́ tí a gbọ́ wípé àwọn lọ́balọ́ba fẹ́ ṣe ìpàdé kan níbẹ̀ lórí ìyún àwọn lọ́balọ́ba ilẹ̀ Bẹ̀nẹ̀, èyún lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéníyì Adéyẹmọ. Ikọ̀ BBC gbéra ní nǹkan bíi aago bíi 9 àárọ̀ lọ sí ìlú Àjòhùn. Ìlú Àjòhùn tá à ń sọ sílùú Kútọ́nù tá a wà ó tó 20 kìlómítà. Àwọn ìlú tá a kàn lọ́nà nígbà tá a kúrò nílùú Kútọ́nù, adélùú Ẹ̀pẹ́, adélùú Jẹ̀rẹ̀gbé, Aláǹfààní láti dé ìlú Àjàṣẹ́ tí í ṣe olúùlú Bẹ̀nẹ̀. Nígbà tá a kúrò nílùú Àjàṣẹ́, adé ìlú Mìsèrètè, Adédógbó, adé Àsọwílíṣẹ́, ká tó dé ìlú tí wọ́n ń pè ní Àjòhùn, ibi tí ọba Sìyán Adéwálé ti ṣe ọba wọn.
Ẹ ṣeun. Mo ní láti sọ fún yín pé ní ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni wípé ní ìsìn láti ìrọ̀lẹ́ ọjọ́ Àbámẹ́ta ni àwọn ọlọ́pàá wọ́n ti yọ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ní ọwọ́ olóyè Sunday Igboho, tí wọ́n sì ti fún ìyàwó rẹ̀ ní ààyè láti máa rí ọkọ rẹ̀ ní ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́. Ìròyìn yìí, láìpẹ́ kó tó di àsìkò yìí, mo ti béèrè lọ́wọ́ ìyàwó rẹ̀, ó sì sọ fún mi pé bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí pé wọ́n ti fún òun ní ààyè láti máa rí ọkọ òun láti ọjọ́ Sátidé yẹn ní láti máa rí ọkọ òun bíi ẹ̀ẹ̀mẹ́ta ní ẹ̀ẹ̀mẹ́ta ní ojúmọ́, àti pé wọ́n ti yọ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ kúrò ní ọwọ́ rẹ̀. Ní àná, a ní àǹfààní láti dé Àjòhùn tí àwọn lọ́balọ́ba ti pàdé. A tún bá aṣojú àwọn lọ́balọ́ba náà sọ̀rọ̀. Kí ni nǹkan tí ẹ lè sọ fún àwọn aráalé nípa àwọn ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ?
Ẹ ṣé, mo dúpẹ́. Ikọ̀ BBC Yorùbá lọ sí ìlú Àjòhùn lánàá níbi tí a ti ní àǹfààní láti bá àwọn lọ́balọ́ba ilẹ̀ Bẹ̀nẹ̀ tí wọ́n jẹ́ ọba Yorùbá, tí ibi tí wọ́n ti ń ṣe ìpàdé lórí ìtẹ̀síwájú àti ìdàgbàsókè ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ tí gbogbo ayé mọ̀ sí Ìgbòho Òòṣà. Wọ́n sọ fún wa pé ìpàdé tí àwọn ń ṣe yìí, àwọn ń ṣe láti lè mọ ibi ìgbésẹ̀ tí àwọn fẹ́ gbé ni. Ní bó tiẹ̀ pé wọn ò jẹ́ kí a wọlé lásìkò tí ìpàdé náà ń lọ lọ́wọ́, ṣùgbọ́n lẹ́yìn ìpàdé wọ́n bá ikọ̀ BBC Yorùbá sọ̀rọ̀ lórí àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé. Lára àwọn ìgbésẹ̀ tí wọ́n láwọn ń gbé ó ní kíkọ ìwé sí ààrẹ orílẹ̀-èdè yìí, alàgbà Patrice Talon, láti lè sọ irú èèyàn tí olóyè Sunday Adéyẹmọ jẹ́, pé wọ́n ṣe ọ̀daràn tàbí adàlúrú. Bákan náà ni wọ́n ní àwọn kọ ìwé sí mínísítà fún ètò ìdájọ́ lórílẹ̀-èdè Benin, alàgbà Severin Quenum. Àwọn sì kọ fún mínísítà fún ọ̀rọ̀ abẹ́lé pẹ̀lú ààrẹ ilé ìgbìmọ̀ asòfin àpapọ̀ ilẹ̀ Benin, ọlọ́lá Louis Vlavonou. Wọ́n ní nínú ìwé òun, àwọn jẹ́ kí wọ́n mọ̀ pé àhesọ ọ̀rọ̀ àti tí ò nítumọ̀ ni wọ́n ń wé mọ́ olóyè Sunday Adéyẹmọ lẹ́sẹ̀, pé wọ́n ṣe ọ̀dàlúrú, ẹni tí ó nífẹ̀ẹ́ ìlú tó sì fẹ́ ìfẹ́ àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ ni. Bákan náà ni wọ́n jẹ́ pé wá pé lẹ́yìn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bákan náà ni wọ́n rọ gbogbo àwọn ọmọ Yorùbá, pàápàá gbogbo àwa tí a bá ní àǹfààní láti wá sí ilé ẹjọ́ lónìí, wípé kí a ṣe jẹ́jẹ́, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká má fa wàhálà kankan, ká sì rí pé a fa tó lè fa wàhálà àti ìpayà bá ẹjọ́ tí wọ́n fẹ́ gbọ́ lónìí, kí wọ́n lè bá tètè mú ẹjọ́ ọ̀hún wá sí òpin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ikọ̀ BBC Yorùbá tó ní àǹfààní láti bá sọ̀rọ̀ lórí ìdàgbàsókè ẹjọ́ olóyè Sunday Adéníyì Adéyẹmọ tí gbogbo àwọn olólùfẹ́ mọ̀ sí Ìgbòho Òòṣà. Kí Ọlọ́run ọba ké ẹ ṣé gan. Ṣé tí ń ṣe? Ẹ finish, ẹ finish. Ẹ save ẹ. Ẹ save ẹ. Kò lè ṣe ẹ finish. Ẹ.
Because ní tẹ́yìn bá ti ṣe ló máa fáwọn tó kù ní pé wọ́n fẹ́ máa ṣe wọ́n ní kí wọ́n jọ kó
Ó lè lẹ́sẹ̀.
Ẹ̀gbọ́n tó gbé fóònù dání. Ẹ má ṣẹ̀ mí o. Ẹ̀gbọ́n, ẹ má ṣẹ̀ mí, ẹ má ṣẹ̀ mí rárá, ẹ má ṣẹ̀ mí o. Tí n bá gba fóònù yẹn, ẹ lè rí fóònù yẹn gbà mọ́. Mi fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe lágbára tó. Ẹ lè rí fóònù yẹn gbà tí n bá gbà lọ́wọ́ yìí, ẹ lè rí gbà o.
Agbọ́mọlà, agbọ́mọlà, ó ti bọ́ náà.
Okay, Afeke, we want you to briefly introduce yourself and tell us what exactly is happening here today.
Mashallah. My name is Imam Alhaji Idris Abiola Oladejo. I'm cleric for Bashorun Akoni Adisa Sunday Igboho. We are here for the great judgment, inshallah. We are in Benin Republic. Even we are in tribunal for the judgment of Bashorun Akoni Oodua Bashorun Sunday Igboho, popular news Igboho Sunday Adeyemo, Baba Dami, Baba Ayo.
What are the charges against him?
There is no anything against him. The problem is that our president Muhammadu Buhari sent the signal to all the airports, all world airports, that if there is any being of Sunday Igboho, they should arrest him. That is the popular and that is the major problem. Sunday Igboho is not a criminal. The man is not a criminal. Everybody knows he's a fighter freedom. Eh? Sunday Igboho is Omoluabi. He's a nice man, responsible man. He's a moral person. Eh? So I am assure you that today, inshallah, the Benin Republic, they will give him the best and what they call it, freedom judgment today, inshallah Rahman. From today, inshallah Rahman, Sunday Igboho will travel back to Germany tomorrow, inshallah Rahman. He's a good person to all of Yoruba. He's a good person. Very nice.
Since when have you been here?
We have been here since Monday.
Monday.
Since Monday.
So were you traveling with him or you came in from Nigeria?
I came from Nigeria. Immediate I heard the call that Chief Sunday Igboho was arrested in Benin Republic. That's why I quickly come down here because he's a good person to me. I love him, and there is a lot of lesson you can learn from Sunday Igboho because he relies on Allah. He believes on religion, and he hates cheating on Yoruba, even totally. Sunday Igboho hates cheating in everywhere. That's why I love him. That's why I quickly take my bag and come down here since Monday.
So a lot of people have been saying that he has charm and that he can disappear from any and everywhere. That why has he not disappeared in this case?
Oh, thank you so much. Sunday Igboho, as I properly, as I know well, I know him very well. He has the command from he inherited, the man inherited that, what they call it, eh? And the command is from Allah. You understand me? He hates any problem. The man hates problem. That is why he can't disappear here. You understand? Because he doesn't pray or want any problem for our wife, for Oodua nation, for Yoruba nation. So he's a good person. He's a good person. Sunday Igboho is a good person. He's not a criminal.
Okay. So what would happen if the court decides to send him back to Nigeria?
I pray, I tell my Allah, I tell my God, I know Almighty Allah can never disappoint me, can never disappoint me, Inshallah Rahman, because I know my God. Sunday Igboho can never go back to Nigeria from Benin Republic. From Benin Republic, Sunday Igboho will travel back to Germany, and later Sunday Igboho will come back to Nigeria in peace. Inshallah Rahman. Inshallah Rahman.
Okay, so you were singing.
I'm assured that the judgment of Benin Republic can never say Sunday Igboho should go back to Nigeria. No, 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 no. He can't go back right now. Because they want to kill Sunday Igboho in Nigeria. President Muhammadu Buhari want to kill Sunday Igboho Adeyemo.